Hey, hey, ilé ayé ọgbẹ̀gẹ́, ilé ayé àfi ká ṣọ́ra ṣe lóòótọ́, kò sẹ́ni ó lè rìn nínú ayé torí ò ní mì. Mo kí yín o, ẹ̀yin èèyàn wa. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ni mo wí fún yín, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta, wà pẹ̀lú mi níbí. Mo kí yín, ẹ kú dédé wòye o.
Tó a kí gbogbo ojú àti etí tí wọ́n ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, tó dẹ̀ ń wò ó jákèjádò gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́, etí náà ò ní di. Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. A kú kó lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Lójú òpó ayélujára lásìkò yìí, ọ̀rọ̀ tó ru nǹkan dání tó jẹ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, bàbá Omiyinka lórúkọ wọn, Bàbá Ìjẹ̀ṣà àti Princess tí máa ń ṣe àwàdà lójú òpó ayélujára gẹ́gẹ́ bí òṣèré aláwàdà, tọ́rọ̀ wọn ti ń hó hẹ́ láti ọdún díẹ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, òun ló mọ̀ tó lálẹ́ wù ní gbígbóná fẹlifẹli pé wọ́n ń tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ọ̀rọ̀ yìí ó wá ń kọ àwọn èèyàn kan lómi inú, oníkálukú ló ń jáde, wọ́n ní ẹ Princess o, igbá kan o, àwo kan o. Àwọn kan sì ní àá kí ló dé, wípé èrè ẹ̀ṣẹ̀ náà sì ni wọ́n sì ń jẹ lẹ́yìn ìgbà tí wọ́n ti jáde ní ọgbà ìtúnniníwàṣe. Wọ́n ní ọ̀rọ̀ òní kòkè kó kanlẹ̀, wọ́n máa ń ló níbì kan àgbékà. Gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ, àgbàlagbà olóye onírìírí, ọ̀rọ̀ tó bẹ́ sílẹ̀ gan yìí, ìyàwó ló kọ sí.
Ẹ ṣé. Ní àkọ́kọ́, mo kí Bàbá Ìjẹ̀ṣà pé wọ́n káàbọ̀ padà sí àwùjọ ọmọlúàbí. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti kọ́ ẹ̀kọ́ kan àbí òmíì nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn kọjá. Wọ́n ti kẹ́kọ̀ọ́ tó pọ̀. Ìṣẹ̀lẹ̀ náà ó tún kọ́ àwọn ẹ̀dá náà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, torí ẹlòmíì tí kò ní òye tó lórí ìhùwàsí ọmọ ẹ̀dá, ó lè tún kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. So mo kí wọn, wọ́n káàbọ̀. Padà sí ọ̀dọ̀ Princess, mo kí òun náà, ó kú ìfọmọnìyàn ṣe. Ó dẹ̀ kú ẹ̀tọ́ ìlú, ìjẹ́ abiyamọ tóun náà tó ń jà fún, àkí òun náà. Mo kí ọ̀rẹ́ wa Yomi Fábíyì, ó kú àdúrótì. Wọ́n á kí gbogbo wa lápapọ̀, àtẹni tó nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà àti ẹni tí kò nífẹ̀ẹ́, àtẹni tó nífẹ̀ẹ́ Princess àtẹni tí ò nífẹ̀ẹ́, àtẹni tó nífẹ̀ẹ́ Yomi Fábíyì àtẹni tí ò nífẹ̀ẹ́, mo kí gbogbo wa pátá wípé a kú kẹ́kọ̀ọ́.
A kú kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, a kú kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ńlá là ń kọ́ títí èèyàn ó dẹ̀ fi jáde láyé ní ó fi máa kẹ́kọ̀ọ́.
pé
Ọ̀pọ̀lọpọ̀ wa la tún kẹ́kọ̀ọ́ kan àbí míì sí i.
Nínú ìgbésí ilé ayé wa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. So lójú ìwòye tèmi, nǹkan tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí pé báwo ojú wo mo fi wò ó àti pé báwo ló ṣe rí náà ni pé a kú ẹ̀kọ́ tá à ń kọ́, a fi ń lóye sí i nínú ìjọmọnìyàn ni.
Ẹ̀kọ́ wo wá lẹ̀yin ti kọ́ gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ?
Ẹ̀kọ́ pọ̀, ẹ̀kọ́ pọ̀. Lákọ̀ọ́kọ́, mo rí i wípé kí a má fọkàn tán ara wa tán pátápátá, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ nínú àwọn àtẹ̀jáde wa náà, máa wí. Tá bá pé "Who is your best friend?" Mọ̀ pé ara ẹni. Who is your greatest enemy? Ara ẹ náà ni. Nírẹ̀ má sọ pé o léèyàn. Ibi tó bá ti ń expect 100% lọ́dọ̀ èèyàn, olúwa ẹ̀ ti ń já rẹ̀ kulẹ̀. So ẹ̀kọ́ kan nìyẹn, nítorí nígbà tí nǹkan ń lọ tó ń dán mọ́ránmọ́ láàrin Princess àti Bàbá Ìjẹ̀ṣà, àgbọ́kàn. Ó ṣeé ṣe kó jẹ́ Bàbá Ìjẹ̀ṣà ló ti gbé gbogbo ara wọn lé Princess wípé kò lè dà mí. Ó lè ṣeé ṣe kó jẹ́ Princess náà ló ti wò pé à Bàbá Ìjẹ̀ṣà sẹ́ẹ̀, ẹ̀yìn ọ̀run kú ọ náà làparò kú sí. Tí ọ̀rọ̀ wá di pé ìjà dé, orí dòwe. Ẹ̀kọ́ kan nìyẹn. Ẹ̀kọ́ míì tá a tún kọ́ òun náà ni pé gbogbo ọkùnrin tó o bá ti ní àǹfààní láti máa bá obìnrin ní pé à ń fìdí ròdí, kì í ṣe pé àjọṣepọ̀ kan ni mo mean ni o, àjọṣepọ̀ ọlọ́kùnrin lóbìnrin kọ́ ni mò ń sọ o. Pé àjọ ní àjọṣe, àjọ ń bára wa ṣe, bóyá iṣẹ́ ni o, àbí àjọ wà ládùúgbò, àpárá ló ń dà wá pọ̀ ni o, nǹkan kan ni o, ká máa ṣọ́ra. Torí àwọn ọkùnrin náà ni a ṣe dẹ trap fún, a ṣe dẹ tàkúté fún ju obìnrin lọ. Gbogbo ọ̀nà lobìnrin lè fi dẹ tàkúté fún àwọn ọkùnrin tá à dẹ̀ ní mọ̀. Nínú iṣẹ́ agbófinró, obìnrin agbófinró tó bá ń wádìí ọ̀daràn, ó lè fi ara ẹ̀ lẹ̀ fún ọ̀daràn yẹn láti bá a ní àjọṣepọ̀ torí kó lè rí ọ̀daràn yẹn mú. Ní àárín yẹn, ẹ rí i pé ó ṣòro kọkùnrin tó lè mórí bọ́ nínú páńpẹ́ obìnrin lójúpọ̀nà yẹn. Ẹ̀kọ́ kan òun náà ni fún wa àwa ọkùnrin. Nítorí páńpẹ́ yẹn tó bá dẹ́, téèyàn bá ti lu páńpẹ́ yẹn, èèyàn kì í lè bọ́ ńbẹ̀.
Èèyàn kì í lè bọ́ ńbẹ̀.
Ó dáa, wọ́n dẹ páńpẹ́, wọ́n ṣe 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 ṣe, ó rọ́ọ̀lù, o kàn lu agbami yẹn, ó wọnú ẹ̀ láì mọ̀ pé páńpẹ́ ni.
Ẹni yẹn lè bọ́ ńbẹ̀. Tọ́rọ̀ bá dé gbangba, ó ṣàṣe náà ni. Kò láǹ sọ pé òun ò ṣe.
Lórí ẹ̀ báyìí lọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ̀kọ́ ni iṣẹ́ à ń sọ àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ ni.
Àgbọ́yé, àgbọ́yé.
Ẹ̀kọ́ nìyẹn, a gbọ́dọ̀ ṣọ́ra. Kì í ṣe gbogbo odò náà ni òmùwẹ̀ ló gbọ́dọ̀ kọlù. Ẹ̀kọ́ kan tá a tún rí ńbẹ̀, òun náà ni pé bàbá lé ní bàbá bá ní ìwọ̀n là á bá ní ṣọ̀tá mọ́. Onílù kan ló sọ bẹ́ẹ̀ o.
Bàbá lè ní
Tá a bá bá ní ìwọ̀n là á bá ní ṣọ̀tá mọ́. Onílù yẹn jẹ́ kó yé wa pé nínú gbogbo ìfìyàjẹni nínú ilé ayé, ó gbọ́dọ̀ níwọ̀n.
Ó gbọ́dọ̀ ní ìwọ̀n.
Caution gbọ́dọ̀ wà ńbẹ̀.
Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan?
Wọ́n ní kó lè sá, ó sá. Wọ́n ní ó ju tọwọ́ ẹ lẹ̀, ó jù ú lẹ̀. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ẹ rí i pé inú òwe yẹn náà, a rí i pé ìwọ̀n ó wà nínú ẹ pé èèyàn ṣẹ̀, a fẹ́ bá a wí, ó níwọ̀n. A wá rí i pé ibẹ̀ ni ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn báyìí tí Bàbá Ìjẹ̀ṣà bá ṣe jáde gbàm, òun náà ni Princess ló ti bọ́ sórí ayélujára, ló ti tún bẹ̀rẹ̀ sí máa tàbùkù ẹ̀. Ẹ gbọ́dọ̀ gbélé fún o, gbogbo ọmọ yín ní ó bá sùn o, kíní kan o, igbá àwo ìkòkò bá ṣàsùn. Tá bá dẹ̀ wò lọ wò bọ̀, ìyà ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ló ṣẹ̀, ó ti lọ jẹ́. Nínú òfin ilẹ̀ wa dẹ̀ ní, èèyàn ò lè jìyà ẹ̀ṣẹ̀ kan lẹ́ẹ̀mejì. Ilé ẹjọ́ dá lẹ́jọ́, ó ti lọ ọgbà àtúnṣe, ó wá dé látọgbà àtúnṣe, àti wá bẹ̀rẹ̀ sí tàbùkù ẹ̀. Ìtàbùkù ẹ̀ yẹn, that means pé a tún ń dá ẹjọ́ mi lórí ẹ̀ṣẹ̀ kan náà.
Ṣùgbọ́n ó sọ pé òun kàn ń kìlọ̀ fún àwọn èèyàn wípé àwọn ń kìlọ̀ ni.
A tún fìyà jẹ ni. Ṣé àwọn èèyàn ò mọ̀?
Ṣáwọn èèyàn ò mọ̀?
Wípé à nǹkan báyìí ṣẹlẹ̀ o, ó dẹ̀ lọ bí báyìí o, lórí nǹkan báyìí o. Ìyẹn bẹ́ẹ̀. Mo tún wo kankan bẹ̀ o.
Kí ni nǹkan náà?
Nítorí ó lè ní nǹkan kan tí kò ṣeé sọ fáyé tó wà láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Bẹ́ẹ̀ ni. Mo ti sọ̀rọ̀ kan fún yín rí lórí ètò wa yìí náà ni. Mo ní obìnrin kì í gbàgbé nǹkan mẹ́ta nígbèsí ilé ayé wọn. Ìrànlọ́wọ́ tóbìnrin bá ṣe fún ẹ, kò ní gbàgbé ẹ o. Ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, obìnrin ò ní gbàgbé ẹ̀ láéláé. Ẹlẹ́ẹ̀kẹta, ìyà tó fẹ́ fi jẹ ẹ́ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, kódà bókú èèyàn wà nílẹ̀ báyìí, á sì fi ìyà yẹn jẹ òkú yẹn.
Mo rántí ẹ ti sọ́nú ètò kan rí níbi ọdún kan mélòó kan
Ó tó bẹ́ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ó yẹ ká wádìí lọ́dọ̀ arábìnrin yẹn, kí ni nǹkan àṣírí tó wà láàrin wọn tó jẹ́ ẹ̀ṣẹ̀ gbòógì tí ò ṣeé sọ fáyé tí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ ẹ́. Mi faramọ́ pé ẹ̀yìn wọ́n ń ṣe obìnrin ní ìṣekúṣe o. Mi ò fara mọ́ kí wọ́n máa mú àwọn ọmọ kéékèèké lóbìnrin, wọ́n máa ṣe wọ́n ìṣekúṣe o. Àmọ́ ẹ jẹ́ ká padà. Mary ìyá Jésù, ọmọ ọdún mélòó ni tó fẹ́ Joseph?
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ọmọ ọdún 12.
Àwọn pásítọ̀ náà máa kọ́ sí comment
Ọmọ ọdún 12. Ìyá wa Aisha, ọmọ ọdún mélòó lànábì fẹ́? Ọmọ ọdún 6. Ní ilẹ̀ wa láyé àwọn baba ńlá wa, ẹ rí wípé tó ọmọ bá ti bẹ̀rẹ̀ sí ṣe àládà ẹ̀ ní nǹkan oṣù, tó bá máa tó bí ọdún kìíní, ọdún kejì, wọ́n ti fi wọ́n lọ́kọ. Nítorí wọn ò lọ iléèwé ńgbà náà, wọn ò kọ́ṣẹ́, iṣẹ́ àgbẹ̀ náà ni. Ńgbà ojú ńlá náà la wá gbé ọjọ́ orí sí wípé ọjọ́ orí tẹ́ ẹ jẹ́ ká fi sí náà ní ọdún 18.
18.
Wípé ẹni tó bá ti pé ọmọ ọdún 18, ó ti di Adult.
ó lè ṣèpinnu.
Ọlọ́run kọ́ ló gbé yẹn fún wa o. Àbí nínú Bíbélì, nínú Quran, maturity age wà mẹ́nà? Kò sí o.
Àwa lákàrò.
Tọ́mọ bá ti ṣe àlàádà náà ni a ti rí pé ó ti di ọkùnrin àbó ti dobìnrin. Àmọ́ wípé a wò pé kí ló tọ́ láàrin ra wa náà la fi fi ọdún yẹn ìwé à ètò nǹkan jẹ́ ọmọ gbọ́dọ̀ pé ọmọ ọdún 18. A dẹ̀ tún wò wípé bá ṣe máa ń ṣe àwọn obìnrin bí ẹrú yìí kò dáa náà la fi wò wípé tó bá fọwọ́ kan obìnrin lọ́nà tí ò tọ́, àfi kí ó jìyà ẹ̀. Ìyẹn tó bá jẹ́ ọkùnrin o. Ẹ rí i pé ọkùnrin ó bá obìnrin ní àjọṣepọ̀ ní tipá náà ló sábà pọ̀ jù. Àgì mi tí kò pọ̀, kò wọ́pọ̀ wípé ká rí obìnrin tó fìyà jẹ wípé ó rape ọkùnrin. Àwọn obìnrin wa dẹ̀ ní wọ́n ń rape àwa náà. Indecent assault ó wà fáwa náà.
Ó ń ṣẹlẹ̀ sọkùnrin náà.
Nítorí ẹrù obìnrin míì tó máa dì mọ́ yín, tó bẹ̀rẹ̀ sí fọwọ́ pa yín lára, á máa fọwọ́ gbé yín ní àgbọ̀njọ́.
Ẹ kí wá ló dé táwọn ọkùnrin náà sọ̀rọ̀ síta?
Indecent assault náà nìyẹn náà.
Àwọn ọkùnrin tí wàá sọ̀rọ̀, ṣé ẹbí wọn sọ̀rọ̀ ni? Wọ́n bá sọ̀rọ̀, ṣe báyé náà ó bá wọn sọ̀rọ̀.
Ó dà bọ́kùnrin sọ ọrú ẹ̀, ẹ rí i pé wọn ò ní kàkún.
Wọn ní kàkún. Ta ló ti sọ̀rọ̀ ẹ̀rí tí wọ́n kàkún?
Èèyàn wo lẹ ti rí tó sọ ọ́ ni wọ́n kà á kún?
Pé àìwò wá fi gbá yẹ ẹ̀gbọ́n mi.
Ó fi gbáyà gún
Ó dàbí mo ti sọ̀rọ̀ ẹ̀ gbà kan rí bọ̀, ayé kan ọ̀sán rẹ́rìn ni, ẹ̀rín náà rín.
Ẹ máa wo àwọn obìnrin míì tó bá gun ọ̀kadà, ẹ má lè máa lẹ̀ mọ́ ọlọ́kadà lẹ́yìn.
Tá a bá wò yẹn, bóyá torí ọ̀kadà Ọ̀kadà á lẹ̀ mọ́ra náà, kò sí láì fẹ́ jókòó tà ní lẹ̀ mọ́ra wa.
Indecent assault ni. O lè jókòó kára ẹ má kan ẹni tí ó gbé ẹ.
Tó bá tẹ bíréèkì ńkọ́?
Ẹ jẹ́ ká má pe àfin Lóyìnbó fúnra wa.
Pé irú ẹ̀ gangan mọ̀ọ́mọ̀ máa ń ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. Náà ibi tí a ti lọ bẹ̀ yẹn, òun náà ni ọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pàtàkì, nǹkan tí princess tó fẹ́. Tẹ́ bá ní ikú ọ̀gbẹ́ni náà lẹ̀ ń wá, tọ́lọ́hun ò dẹ̀ ní pa á báyìí. Tẹ́ bá ní ikú ẹ̀ náà lẹ wá ń wá, ṣé ìyẹn ni ó wà wí pé kẹ́yìn kẹ́ má kú mọ́? Tẹ́ bá ní ikú ẹ̀ náà lẹ̀ ń wá, ṣé ìnira wo ni ikú yẹn fẹ́ mú bá a? Tẹ́ bá ní ikú ẹ̀ náà lẹ̀ ń wá, èrè wo lẹ fẹ́ jẹ ńbẹ̀ nínú ikú ẹ̀?
Ẹ má bínú, gbogbo àwọn àlàyé tẹ̀ ń sọ látàárọ̀ yìí, àwọn kan ní ẹ torí gbójú ọkùnrin ló ṣẹlẹ̀ sí làwọn ọkùnrin ṣe ń sọ tán ń sọ gbẹ́ wóru ẹ Yomi Fábíyì, ẹ wo gbá ẹ wò àwo ẹnìkan tiẹ̀ ń sọ, ó ní ẹ lórí péèjì Yínká Ayéfẹ́lẹ́ ọjà, dókítọ̀ Yínká Ayéfẹ́lẹ́ ọjà, wípé ẹ wọ́n rí Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n gbé sórí péèjì tí Bàbá Ìjẹ̀ṣà wá ń jó sí orin Yínká Ayéfẹ́lẹ́ kan. Mo wo fídíò yẹn, mo rí níbi tí wọ́n ti ń jó sí orin orí péèjì wọn, orí wọn yẹn kan. Mo gbọ́ orin yẹn ń sọ̀rọ̀ nípa ilé ayé náà ni orin yẹn ń sọ̀rọ̀, ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni ẹ àwọn ọkùnrin nífẹ̀ẹ́ nǹkan tó ṣẹlẹ̀ pé dà gbogbo àwọn ọkùnrin gan ìkan náà ní án sà. Kí lè rí sí gbólóhùn yẹn àti àwọn àlàyé tẹ̀ ń ṣe bọ̀?
Ẹ ṣe, èmi tẹ́ ń wò yìí, mo jẹ́ ẹ̀kan nínú ẹ̀ tí mi máa fẹ́ kí wọ́n ṣìtì obìnrin lóye. Mi máa ń lẹ̀gẹ̀ rárá ló mo máa ń wò wọ́n gẹ́gẹ́ bí aláìlágbára. Àmọ́ nínú àwọn èrò orí mi yẹn náà, mo máa ń gbìyànjú láti rí i wípé àwọn obìnrin wọn misuse àwọn opportunity eléyìí tá à ń fún wọn yẹn. Torí nígbà tí wọ́n ti rí i pé à ń gbé àwọn gẹ̀gẹ̀ bí àwòrán, àwọn náà ti wá fẹ́ máa wò ó pé ihunkíhun táwọn bá ti ṣe, àwọn máa rí support. Obìnrin mi lè bú sẹ́kún lábúradì. Ọ̀rẹ́ wa Oríyọmí Hamzat, ó ṣe ètò kan jọ kan, ọmọ ó dẹ̀ purọ́ mọ́ bàbá ẹ̀. Ó purọ́ yẹn dé àwọn area kan, bàbá yẹn gé ni.
Irú irọ́ wo?
Wípé bàbá òun bá òun ní àjọṣepọ̀.
Báwo la ṣe ṣe á tú pé kò sí bẹ́ẹ̀?
Bí wọ́n Oríyọmí ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ pò lọ́fun.
Yọ̀yọ̀.
Yọ̀yọ̀ àtàwọn ẹ̀rí àǹtí ẹ̀, ó ní àǹtí òun náà pé bọ̀dá bàbá òun ó ń bá a sùn. Bàbá yẹn ọmọ Benue ni, kò gbọ́ Yorùbá. Àṣé nítorí pé bàbá pẹ̀lú ìrìnkúrìn tó ń rìn, ìṣekúṣe tó ń ṣe náà ni àwọn tó ń bá a ní àjọṣepọ̀ wọ́n bá plan pé kó sọ pé bàbá ń bọ́ òun sùn. At the end of the day, ọmọ yìí ó jẹ́wọ́ pé rárá o. Kí ló wá dé tó fi sọ̀rọ̀ tó le tó báyìí mọ́ bàbá ẹ̀? Wọ́n á béèrè lọ́wọ́ bàbá. Wọ́n ní ọmọ bàbá, wọ́n lọ́mọ yìí ò ní bá yín lọlé o. Àwọn máa fà á lé Ọlá lọ́wọ́. Lọ́ bá dẹ̀ ti pe Ọlá, ẹ ti mọ̀ pé gẹ́rẹ́mọjé nìyẹn. Ẹ gbọ́ nǹkan bàbá sọ ni. Bàbá ní ọmọ òun ni. Pé òun ò lè jẹ́ wọ́n lọ fìyà jẹ ẹ́. Oríyọmí dẹ̀ tẹ́rí kodò báyìí. Pé Bàbá, ẹ repeat nǹkan tẹ́ sọ yẹn. Màá ní ọmọ òun ni, òun ò lè jẹ́ kó lọ fìyà jẹ. Oríyọmí wá ní, bàbá, ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ẹ ṣe nǹkan yìí ni, ẹ ní lọ ilé lálẹ́ yìí o, ẹ ń lọ ẹ̀wọ̀n o. Bàbá ní bẹ́ẹ̀ ni òun mọ̀, àmọ́ òun ò lè wá nítorí pọ́mọ òun purọ́ mọ́ òun bẹ́ẹ̀ yẹn kí òun wá sọ pé kán máa mú un lọ.
Ilé ká máa mú lọ sọ́hùn-ún, kó má tẹ̀lé lọlé.
Wọ́n ní ká pé ẹ bá máa àrí ojútùú ọ̀rọ̀ ni ẹ máa ń lọ́mọ ni. Bàbá ní òun gbà, òun á sá mọ̀ pé òun ò ṣe é. Ẹ wò yẹn, ẹ mọ̀ pé tó bá ṣẹ̀ sí ọkùnrin lọ́wọ́, obìnrin ò ní gbà.
Wọ́n ní gbà.
Láéláé, kódà kó jẹ́ irọ́ ni, àwọn obìnrin máa dúró lórí pé ìyá gbọ́dọ̀ jẹ́sẹ̀. Ẹ worú bàbá yẹn nù. Mo ti ń rò lọ́kàn mi pé bàbá yẹn máa ní kó máa mú un lọ.
Èsì tẹ́ rò pé bàbá ò fún wọn nìyẹn.
I'm telling you, nítorí Nǹkan tó ó ṣẹlẹ̀ yẹn, ó ní agbára.
ó shock ẹ̀yin gan.
Ọmọ yìí dìnnà ìpanisẹ́ pé bàbá òun ni ó ń bá òun. Ó ló ti disvirgin òun láti ọmọ ọdún 7. Àǹtí ẹ̀ tó wà wà ń bẹ̀, wọn ò jẹ́ kí àǹtí gbọ́ gbogbo nǹkan tó sọ. Wọ́n á mú àǹtí wá. Wọ́n á béèrè lọ́wọ́ àǹtí ìgbà yóò mọ ìgbà tí àbúrò ẹ̀ tó disvirgin. Ó ló mọ̀. Wọ́n ní ta ni? Ó ní boyfriend ẹ̀, ó dárúkọ ẹ̀. Ọmọdé ní látọdún 7 ní bàbá òun ti ń bóun àtàtì òun sùn tó di disvirgin òun. Ẹ̀ní ẹ̀ wòran. Lójú ìwòye tèmi, kí arábìnrin yẹn, Princess, èbú àlọ òun náà ní táwọn dàbọ̀ dáná ẹ̀ ní. Tó bá di pé ó ṣeé ṣe nísìn, tó bá di aláṣejù, àtẹ ni o, á dẹ̀ tún fi àtẹ á fi tẹ́dìí. Bàbá Ìjẹ̀ṣà ẹ̀yìn, nítorí ìgbọ́n tó ẹni tó sọ ni o. Ọlọ́run á ràn gbogbo àwa ọ̀tọ̀kùlúùlù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Wọ́n ràn Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́, kó rọra máa lọ ìlú èbó, kó máa lọ lo ayé ẹ̀ ń bẹ̀ o.
Kí wọ́n ran Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀ràn yín nìyẹn.
Kó ra kókó fún un.
Wọ́n bá wà Nàìjíríà, ṣé ẹnìkan fẹ́ lẹ́nìkan ni?
Ẹ gbọ́, mo ní àgbọ̀n tó ẹni tó sọ ni.
Ṣé tá bá ti wá lọ báwọn, kí kárí àwọn wa parẹ́ bẹ́ẹ̀ síbẹ̀?
Kárí ẹ̀ ò lè parẹ́. Àìmọye àwọn onítíátà tó wà lọ́hùn tó ń rọ́wọ́ mú dáadáa.
Báwo náà ṣe wá máa yaṣẹ́?
Jùgbà tí wọ́n wà nílé.
Báwo náà ṣe máa kópa?
Kò sí ní kópa. Àìmọye àwọn tó kópa lọ́hùn. YouTube ti sáyé dẹ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà ní group tí ó bẹ̀rẹ̀ sí jù sí, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi tó mo wà lórí ìjókòó yìí, mo nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n ẹ kórìíra Princess.
Mi kórìíra wọn. Mo ti sọ ṣáájú, mi kórìíra ẹnì kankan, torí òun náà ó ní ohun tó ń jà fún. Àmọ́ ẹ̀yìn téèyàn bá ń gbé ìgbésẹ̀ kan, tó bá gbé e níwọ̀n, á níyì mẹ́ o. Ẹ̀ tó bá di àṣejù, ẹ̀tẹ́ náà ni ó kàn.
Ní mú wá.
Èèyàn ó sì tẹ̀, yóò fà tẹ́tẹ́ dì nídìí ẹ̀. Ìyẹn ní ìkejì. Princess fúnra ẹ̀, kó má rò pé òun ti gugi, òun ti kọjá ewé òun. Bí òun ṣe sọ pé kò sọ́nà tí Bàbá Ìjẹ̀ṣà ó gbà, tí Bàbá Ìjẹ̀ṣà ò bá tiẹ̀ lágbára, dàdá ẹ̀ lè má lè jà, kó láwọn àbúrò tó gbójú lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ máa ronú. Màá nà ẹ́, màá fẹ́ nà ẹ́ pa.
O mọ irú agbára tó wà lára ẹni tó ló fẹ́ náà wà fẹ́ náà pa. Ọlọ́run fúnra rẹ̀ ó wá lúgọ, ó wò sí àwọn ẹ̀dá. Oníkálukú wọn lódò òkun wọn, ẹni tó ń purọ́ ó mọ̀, ẹni tó tẹ̀ sọ pé bóyá nǹkan tó ń jà fún yìí òun mọ̀ pé kò tọ́, ó mọ̀. Kíkálukú wa ká fi ìjẹmọ́nìyàn ká fi hùwà nínú ilé ayé. Ṣé ẹ̀ ń gbọ́?
Àgbọ́yé.
Mo ti sọ nínú prógráàmù wa kan, mo ní àwọn èèyàn nìkan lọ́lọ́run ò prógráàmù ọpọlọ wa. Problem ta ní nìyẹn o.
Àwa èèyàn nìkan lọ́lọ́run ò
Àwọn problem wa ò ju yẹn lọ. Tó bá jẹ́ pé ó ti program ọpọlọ wa ni, ẹ rí i pé gbogbo irú eléyìí tá à ń rí àní máa ṣe. Nítorí nǹkan tó bá ti program ọpọlọ wa sí náà là á ṣe. Àní ṣe tinú wa. Àwọn ẹranko ò lè dá tinú wọn ṣe.
Ntọ́lọ́n program
tó ti program wọn
program pé máa dún mẹ́ẹ̀ mẹ́ẹ̀ náà ní fẹ́wúrẹ́. Kò ní dún gbogbogbò.
Gbùgbùrùgbù ẹ̀ náà ni. Gbóǹtajà gbóò yẹn náà ni. Bẹ̀tà àwọn èèyàn. Bàbá dìde bísíǹsì, wọ́n lè máa lọ́ bẹ̀rẹ̀ kí wọ́n irú báwo ni bẹ̀bẹ̀ yẹ kẹ́ ṣe ń rìn. Irú ni wo ló ń rìn. Màá bẹ̀rẹ̀ sí gbé ọpọlọ tèmi kalẹ̀ lórí ìrìn tó ń rìn. Ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀wù bá já ṣe ń rìn. Ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Bẹ́ẹ̀ni, yóò tún á wọ́. Ṣe pé ajá kan straight tó bá rìn, ó náà ti máa sọ pẹ́ lómi ìwọ bí apá ajá.
Ilé ìwòran.
Bí wọ́n ṣe rìn tó bá ń lọ. Ẹ̀yìn ẹwà ajá bá ti ń sáré.
Ẹ rí i pé gbogbo ajá dẹ̀ ni.
Gbogbo ajá ni o, ajá yìí straight.
Ajá kan ò lè wá sọ fún nǹkan pé báwo ló ṣe ń rìn.
Ó ṣe jẹ́ kó wọ́ bí apá ajá báyìí.
Bẹ̀tà wa, àwọn sọ pé báwo ló ṣe ń rìn. Nítorí pé prógráàmù ọpọlọ wa Ọlọ́run ò ṣe é.
Ẹlòmíì gan ó tiẹ̀ lè máa rìn rìn bóyá gbígbà tí yẹn nagaro kúrú nagaro tí ó sì tó ṣe o, tẹlòmíì ó sì wò pé ah, òun dẹ̀ láìkí irú rí o.
Abẹ́rẹ́ gan.
Òun náà dẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń rí àléébù ara wa. À ń fi rí àléébù ara wa. Ẹ wá jẹ́ kí n fi ọba kan lé. Mo ti sọ rí wípé nǹkan tá à ń pè ní iyì, òun náà ni àṣírí èèyàn tí ó hàn sáráyé.
Ẹ ti sọ rí, mo rántí ètò náà.
Ṣé àwọn arábìnrin látijọ́ wọn ti dáyé, wọ́n fẹ́ sọ pé wọ́n ní àṣírí tí èèyàn ò gbọ́dọ̀ gbọ́?
Ìyẹn tún
Kódà tó jẹ́ àṣírí tó jẹ́ pé tí àwọn èèyàn bá gbọ́, ṣebí ẹ̀wọ̀n ló ní wọ́n ní kí àwọn gbọ́dọ̀ rí i pé bàbá Ìjẹ̀ṣà lọ àbí tó jẹ́ pé tí wọ́n bá gbọ́ yẹn tiẹ̀ wọ́n á ní kí wọ́n lọ hang ẹ̀ ni. Àmọ́ yá nítorí pé àṣírí yẹn bò, ẹnìkan kò rí i, alẹ́ nu ń ta láti máa sọ tẹnìkan. Ìtorí ẹ̀ ni.
Pé tán bá rí àwọn àṣírí princess míì, wọ́n lè ní pé ó yá Kán lọ hang ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìtorí ẹ̀ ni Yorùbá ṣe pòwe, àrítẹnimọ̀ wí afàpáǹdì àbàdà bó tiẹ̀ mọ́lẹ̀. So ó yẹ kí irú wọn náà wọ́n jókòó, wọ́n ronú pé ah, àwọn náà mà ní kùdìẹ̀kudiẹ bì kan táwọn ayé bá máa gbọ́ eléyìí tí àwọn fi pamọ́ yìí, problem mà ní.
Ẹlòmíì máa ń sọ pé òun ní.
Ẹ ń bò tá ẹ lọ jókòó.
òun ní kọ̀rọ̀ kankan. Pé bóun ṣe rí rèé.
Àní ẹ jókòó yín. Ó dà, kí ló dé tá a pòwe pé àìmọ́ rìn kórí ó mọ́ mi? Kí ni ìdí tá a fi pòwe yẹn? Tó bá jẹ́ gbogbo àlámọ́, ta ló mọ́? Jésù náà sọ fúnra ẹ̀, wọ́n ní
Ẹ̀ tó fi sọ pé kò sẹ́ni mímọ́ kan.
Nígbà wọn lọ bá ó ní àfìta ni.
Bàbá tó bẹ lọ́run. Òun gan ò kárẹ̀.
Kò kárẹ̀ kún ẹni mímọ́. Ok, kí wàá ní problem àwọn èèyàn? Ó ti lọ ẹ̀wọ̀n, ó ti dé, kí ni problem wa?
Lórí ẹ̀ṣẹ̀ tẹ ló ṣẹ̀, ó ti dé. Kí ni problem wa? Ọmọ tẹ ló bá ní àjọṣepọ̀ láti ijọ́ tí Bàbá Ìjẹ̀ṣà ti wá lọ́hùn, wọn ò bá sùn.
Ẹ ó lè jẹ́ àtinúwá, àwọn míì á sọ pé àtinúwá ni.
Ẹ lọ jókòó yín, ẹ lọ jókòó yín. Àtinúwá wo? Tàbá kó ní 25 jọ, ibùn ìyàwó ilé ẹ tó bá bá ṣe mi ṣe o, ẹfílẹ̀ ẹfílẹ̀ náà ni ó máa wí.
Ẹ̀fílẹ̀ yẹn ni ó wà á mú kí tone máa change.
Ẹfílẹ̀ yìí náà ni.
Tone yóò change títí tí.
Ẹfílẹ̀ yìí náà ni. Ṣé ló kò sọ̀rọ̀ àtinúwá kan.
Yóò dorí iṣẹ́ yọ àní.
So ńgbà tó jẹ́ pé ọmọ yìí, ẹnìkan náà ni ó sáàfẹ́. Adẹ́gbẹ́ kínní kan ní ẹ̀san.
Ẹ̀san.
Bẹ́ẹ̀ ni, èmi gbà pé ó wà dúró, ti ṣẹlẹ̀ sí mi rí, èmi gangan.
Ẹ̀yin gangan?
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ ti kẹsàn-án nǹkan kan tẹ́ ṣe rí?
Ṣé kí n sọ?
Ah, tó bá wù yín bẹ́ẹ̀.
Ilé nǹkan tó rí ẹ̀kọ́ náà ni.
Ó yá.
Nígbà mo wà kékeré, àǹtí mi, wọ́n ní ọ̀rẹ́kùnrin kan. Tí wọ́n bá ti wá lọ ilé ẹni yẹn, ó wá dijọ́ kan, wọ́n lọ bẹ̀, à ń wá wọn. Mo lè lọ ibẹ̀ nìyẹn, wọ́n wá tilẹ̀kùn, mo wá jókòó lẹ́nu ọ̀nà, mo wá ké.
Ẹ̀ ń kékè.
Mo sunkún.
Ṣé kí ló jẹ́ kí ló mú igbe wá?
Inú kan bí mi ní pé ọmọ kékeré ni mí náà.
Àǹtí mi, ẹ fi lẹ̀.
Gbogbo ẹ wà ní ilé ilẹ̀ tilẹ̀kùn. Mo bá padà lọlé, bá lọ sọ fún àwọn mọ́mì wa ìgbà tí mi wà nínú ibi báyìí báyìí o. Wọ́n bá wá èèyà, wọ́n na ṣégè sí wọn lára. Nígbà mo wá di ọmọ 24 years.
Ok, 24.
24, èmi náà wá ní girlfriend.
Ok, ẹnìkan náà wàá sunkún lọ́dọ̀
ní abúlé wa. Èmi àti girlfriend mi yẹn, ilé ọ̀rẹ́ mi kan, àwa náà lọ bẹ̀, àjókòó pálọ̀ àtìlẹ̀kùn. Àwa náà sọ̀rọ̀.
Ẹ ṣeré. Ibẹ̀ lẹ́sẹ̀ ń plan láti Lọ.
ọ̀rọ̀ lásán.
Ẹ bẹ̀rẹ̀ láti bí ọ̀rọ̀.
Àbúrò ọmọbìnrin yẹn, àbúrò ẹ̀ obìnrin, lòun náà bá wa jókòó lẹ́nu ọ̀nà, lòun náà bá mẹ́kún.
Tó bá fi sí pé Ah, sórí yíjọ́ kìíní àná ni.
I'm telling you, bó ṣe lọ lé nìyẹn, ló bá lọ sọ. Ẹgba ni wọ́n fi lé wa. Nígbà mo délé báyìí, dádì mi tó kí ẹgba mọ́lẹ̀. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní kékeré, lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀, Ọlọ́run dẹ̀ mú memory mi lọ síbẹ̀ immediately pé Ìdòwú, rántí ìjọba ìbáyìí. Ẹ̀yin náà wòran. So ìdí nìyẹn tí mo sọ pé kí princess wọ́n máa rántí pé ẹ̀san wà o, kí ọmọbìnrin yẹn náà máa rántí pé ẹ̀san wà o. Tó bá jẹ́ wọn pamọ́ Bàbá Ìjẹ̀ṣà, níjọ́ tí ó bá ṣẹlẹ̀, yóò burú ju èyí táwọn rò pé àwọn ṣe fún Bàbá Ìjẹ̀ṣà lọ. Tó bá lè jẹ́ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà bá ṣe é, Bàbá Ìjẹ̀ṣà ó ti jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀, ó dẹ̀ ti kẹ́kọ̀ọ́. So lójú ìwòye tèmi, ẹ̀kọ́ ńlá ni gbogbo wa kọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ìṣẹ̀lẹ̀ yìí o.
Ọ̀dà. Ah, ẹ ṣeun, olóyè Yunus Odùṣínà, amúlùdún ìlú Lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Bàbá wa Àjàní tí mo gbà á.
Bẹ́ẹ̀ ni, Ọlátúbọ̀sún.
Bàbá wa Àjàní Ọlátúnbọ̀sún.
Bẹ́ẹ̀ ni.
Odùṣínà.
Ìdòwú.
Ìdòwú.
Sẹ́ríkẹ́ Àdínì tó ń bọ̀.
Oyè amọ́rí o.
Àmín.
Oyè tó ń bọ̀ lọ́nà ìyá amọ́rí o.
Àmín.
Ọjọ́ 6 oṣù 12 ọdún twenty twenty five Ọjọ́ keje ló bọ́ sí.
Bẹ́ẹ̀ ọjọ́ keje.
Mẹ́fà ní ọjọ́ kẹfà lèmi rò. Ọ̀dà, ẹ ṣeun o, yóò ju wa ṣe o. Ọ̀rọ̀ ńlá rèé. Wọ́n ní bó bá kọ wájú sí ọkọ tá, bó bá kọ̀yìn sí ọkọ tá, bó bá kù wọ nìkan kó tẹ́lẹ̀ ara rẹ pa. Ẹ jẹ́ àmọ̀ ṣe lọ níbi adé yìí o. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí, kẹ́ dákọ yín, kẹ́ ẹ pé nọ́mbà yín.
Mo kí gbogbo wa o, a kú ìtẹ́tí sí wa látàárọ̀ o. Ojú tẹ fi wọ́ ò ní fọ́ o, etí tẹ fi gbọ́ wa, etí náà ò ní di. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Olóyè Odùṣínà Ìdòwú Ọlátúbọ̀sún Àjàní, amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun. Nọ́mbà bá ní sọ̀rọ̀ mi, 08034275939.
Tọ́.
Lẹ́ẹ̀kan sí, 08034275939.
Tọ́, ẹ ṣeun o, bàbá wa Àjàní Ọlátúnbọ̀sún Ìdòwú Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá, Ìtòkòtò lábẹ́òkúta. Oyè àmọ́rí o, oyè tó ń bọ̀ àmọ́rí. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.